Ọdúnládé Adékọ́lá ó ṣe Sunday Dàgbòrú, ó tún ṣàdébáyọ̀ Àrẹ̀mú Abẹ́rẹ́ àti Sàámú Alájọ ìkàntúnlálà nípa mọ̀lẹ́kùn. Títún ta tún gbé jáde rèé o, Àjẹbí Idán làkọlé rẹ̀, ó tún lóyin ládùn ó fàkọyọ. Gemini Films and Marketing, ẹ kú owó níná.
Agbọ́rọ̀jẹ́ o. Ta ló pè mí? Èmi bí sí o.
Ọdúnládé Adékọ́lá ìṣá àkọ́tún sinimá tó gbé jáde yìí tó pe àkọlé ẹ̀ ní Ajẹ́bí Idán. Iṣẹ́ juṣẹ́ lọ lóòótọ́ mo gbà. Ẹ̀wọ̀ àlàyé tó fi lé ńlá sílẹ̀ nínú ọ̀la ńlá.
Kò sún tó wù kó lè sọ, kò sáriwo tó wù kó lè pa, má máa ràn obìnrin lọ́wọ́ ṣáá ni.
Ó wá ń tọrọ owó káàkiri ìgboro. Níbo ló ti kó ìmọ̀ farakásá tó wá sọ ọ́ dìdàkudà di abàmì ẹ̀dá? Bẹ́ẹ̀ Ajẹ́bí Idán bẹ lọ́wọ́ ẹ̀ tẹ́nìkan ò gbọ́dọ̀ fi ṣeré. Ẹni ó bá ríran ikú sí ọ̀run làálàá.
Èmi lágbà ló lé o. Báwo ló ṣe máa jẹ náà? Báwo ló fẹ́ jẹ?
Ó ṣe ń sọ odidi èèyàn di adìyẹ ló ń sọ wọn di ẹyin. Ọdúnládé Adékọ́lá dẹrù jẹjẹ.
Tó o bá ṣe kíá, wàá máa jẹ́ra lórí ìjókòó tó wà, ó dẹ̀ ní kúkú sẹ́ni tó máa gbé ẹ.
This is another multi-million naira project written, produced and directed by Ọdúnládé Adékọ́lá fúnra ẹ̀. Starring Ọdúnládé Adékọ́lá, Yinka Quadri, Bọ́lájí Amúsàn, Mr Latin, Tampan President, Ìrètí Ọ̀sáyẹmí, Ẹniọlá Àjàó, Múyìwá Adémọ́lá, Afeez Abíọ́dún, Ṣẹ́gun Ògúngbè, Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, Ìdòwú Adẹ́nẹ́kan, Gbẹ̀ngà Dínà, Mọ̀nsúrù Ìjàyégbèmí, Níkẹ́ Amsat, Oyèkànmí Adékọ́lá, Ibrahim Bello Sanjay, Lẹ́kàn Látúnjí, Súnkànmí Ọmọbọ́láńlé, Túndé Adérìnòyè, Adéwálé Alẹ́bíoṣù, Kàkà díẹ̀ ká dákẹ́ ni star studded lélẹ̀ ó kọjá àfẹnuròyìn ẹjọ́.
Bí tí ò bá kí ń ṣe èmi Ajẹ́bí Idán lókun.
Sinimá titun Ajẹ́bí Idán, subtitled in English, ó ti jáde sórí VCD nìkan kásàgbà. Marketed and distributed by Gemini Films and Marketing Nigeria Limited, the chartered marketer, Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. Sinimá titun Ajẹ́bí Idán, action packed movie ni, suspense inú ẹ̀ gáyàtà. Ẹ̀yin náà rà kẹ́ ẹ̀ wò ó kọjá bẹ́ẹ̀. Grab your copy now.
Oníkẹ́dẹ́ ló ń sọ̀rọ̀ o, ó lóun yóò ṣòdodo. Oníkẹ́dẹ́ ò fẹ́ gbọ́, ó lóun yóò ṣòtítọ́. Oníkẹ́dẹ́ ń bínú o, ó lẹ́ni à ń wo kí wòran. Àgbà ò sì lè wà lọ́jà kórè ọmọ tuntun wọ́. You stand for the nation. Stand for the nation. Stand for the nation. Stand for the nation. You stand for the masses.
Great Nigerian youth! Great Nigerian youth! Great Nigerian youth! No more human rights abuses, yes or no? Yes. Yes or no? Yes. No more police brutalities, yes or no? Yes. We want national emergency numbers, yes or no? Yes. No more police stations without toilets, yes or no? Yes. No more police stations without computers, yes or no? Yes. No more insecure police stations, yes or no? Yes. Yes or no? Yes. No more police stations in darkness, yes or no? Yes. Our security is our utmost priority, yes or no?
Hey, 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 calm down, hey, calm down. Ah, gbogbo ariwo tẹ́ ń pa látàárọ̀ ó ti tó gẹ́. Tí n bá dẹ̀ sọ fún yín pé mo ti gbọ́ yín, mo fẹ́ kẹ́ ẹ nígbàgbọ́ wípé ìjọba pàápàá ti gbọ́ yín. Wọ́n ti gbọ́ yín títí dé Aso Rock. House of Assembly ti gbọ́ yín. Pàápàá jùlọ pẹ̀lú bí gbogbo press ṣe ń tẹ̀lé yín káàkiri, gbogbo ẹ̀hónú yín pátá ló ti dọ́dọ̀ ìjọba. Tó ń torí ìdí èyí, àkókò ti tó fún yín Kólíkálùkù wá padà lọ sílé ìyá àti ilé bàbá ẹ̀. Kẹ́ ẹ padà lọ báwọn tó rán yín, àwọn representative yín.
Àwa ò gbọ́ o, bẹ́ẹ̀ dẹ̀ la ò gbà. We no go gree. We no go gree o, we no go gree. We no go gree o, we no go gree. We no go gree o, we no go gree. We no go gree o, we no go gree. We no go gree o, we no go gree. We no go gree o, we no go gree. We no go gree o, we no go gree.
Arrest her. Oh yeah, arrest the leaders. Come on, arrest them.
Stand for the nation. Stand for the nation. Stand for the nation. Stand for the nation. You stand for the masses. We look up to you, 'cause you have the most to say.
Barrister Okoli.
Give us our right. That's all we ask for.
Ẹ wo, both of them must report at the station 10 a.m.
Peace is
every day. Títí tí gbogbo rògbòdìyàn yìí fi máa calm down. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ṣé bá gbé ìfọ̀bàlà wa náà? A ò dẹ̀ lè ṣe nǹkan kan tó lòdì sófin ìjọba, kò possible. Ṣé ráwọn aráàlú tẹ̀ ń wò wọ̀nyẹn? Ọgbọ́n àti protest ni wọ́n gbọ́n o. Wọn ò mọ àti manage ẹ̀. Àwọn aráàlú tẹ̀ ń wò yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn, èrò ọkàn tí wọn ó yàtọ̀ sí tẹ̀yin lọ́ọ̀yà tẹ̀ ń protest wọ̀nyí. Gbogbo èrò ọkàn wọn ò ju pé wọ́n ṣe máa hijack protest yẹn mọ́ wọn lọ́wọ́, tán máa sọ́dọ̀ lè jíjà, tán máa bẹ̀rẹ̀ sí ní jà aráàlú lólè, àbí kán máa fọ́ glass mọ́tò káàkiri. Ṣe rí, mo kàn fẹ́ kẹ́ ẹ bá mi kìlọ̀ fún wọn pé gbogbo ohun tó ń ṣe wọ̀nyí kí wọ́n fi ọgbọ́n ṣe. Gbogbo ọjà tó ń jà ṣe bí tíjọba bá approve ẹ̀ tán, àwa náà máa jàǹfààní ẹ̀ náà. Ok, mo fẹ́ kẹ́ ẹ look round. Ṣé tí wọ́n bá jà tán, tíjọba approve gbogbo nǹkan tó ń jà fún, ṣé bí ò ní wà better ju bó ṣe wà yìí lọ ni? AC á wà everywhere, gbogbo equipment á function bó ṣe yẹ. But ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fi ọgbọ́n ṣe. Láti ìsinsìnyí lọ, kò gbọ́dọ̀ kó èrò kankan jọ pé bóyá òun ṣe protest àbó òun ṣe ìwọ́de kankan káàkiri mọ́ títí tí ọ̀rọ̀ yìí máa fi wálẹ̀.
DPO, kí lẹ̀ ń sọ náà? Restraining order yẹn gan is against my constitutional right. Àwa ará ìlú a ní ẹ̀tọ́ sí public protest. A ní ẹ̀tọ́ láti fi ẹ̀dùn ọkàn wa hàn. Not until táwọn ìjọba tó ṣe nǹkan tá a fẹ́ lásìkò tá a fẹ́ lásìkò tó máa jẹ wá. We will continue to protest. Ẹ̀yin ọlọ́pàá gan-an, ọ̀tá ará ìlú lẹ jẹ́, ẹnu lásán lẹ fi ń jọ̀rẹ́. Kí ló dé?
Ṣe ń gbọ́rọ̀ abẹ́ gbọ́rọ̀? Àníkájẹ kúrúkú tán, ó tún gbọ́wọ́ ẹ̀ sínú àwo. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ló yé wa now. Okay, as a lawyer, a mọ̀ pé ẹ ní right láti protest. But nǹkan táwa ń sọ ni pé ẹ ní láti fi dàlúrú. Títí tèmi ò bá yé wọn, mo fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé tí wọ́n yé mi. Ẹ̀yin lòṣèlú, ẹ̀yin lọ̀jẹ̀lú, ẹ̀yin náà lẹ fi bòyún àwọn pípù wọ̀nyí síbẹ̀. Ẹ dẹ̀ mọ̀ bí tẹ́ ti ń pàdé. Ok, ẹ sọ fún wọn kán lọ kọ petition síjọba, kán dẹ̀ follow ẹ̀ up. Tíjọba bá ti approve ẹ̀, ẹ̀yin ò ní ní problem, àwọn ọlọ́pàá náà ò ní ní problem. Ohun gbogbo á lọ ní mẹ̀lọmẹ̀lọ. Ṣó ti yé yín sìn? Ẹ sọ fún wọn o, kí wọn ó lọ kọwọ́ ọmọ wọn bọ aṣọ o.
Thank you very much, officer.
You are welcome, Barrister.
I really appreciate your cooperation.
You are welcome.
Thank you.
You are welcome.
So, ṣé àwa lè máa lọ ńsìn?
Ah, of course. Ẹ lè máa lọ, but kó tó di pé ẹ ń lọ. Hello. Prepare papers bail wọn. Mr. Titus.
Oga Police.
Hope my officers treat you well.
See this place. Everywhere, smelly, smelly, smelly. Big, big mosquitoes. I don't know how people survive here. Onikede, what do you intend to do now since they've caged us and that order to stop us from protesting? I wish I had my way and the license gun. Mama powder me. But we are not allowed to use gun.
Titus, we don't need to be violent with our words. The police and the army are not meant to point their guns at the people they are protecting.
You are correct.
Ṣùgbọ́n ṣebí court order ni.
Ó máa expire. Then we protest again. Get me my stylus and the braille book. I need to put something down.
Onikede, she don't vex. Action lady, I trust you. Let's go, let's go.
Seriously.
Let's go.
Mummy, ẹ kúlé ma.
Báwo ni káàbọ̀?
Fine.
Látàárọ̀.
Yes, sir.
Báwo ni school?
Fine.
Ah, ọmọ gidi lọmọ yìí. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ bí akíkanjú, bí ọkùnrin ló ṣe ń ṣe. Ọlọ́run á túbọ̀ máa ràn ẹ́ lọ́wọ́ o.
Mo rí wọn lọ́nà bá tí mo ń bọ̀ láti school lọ. Àwọn ọlọ́pàá gan ló tún wọn ká tó bá yẹ bó ṣe ń sọ̀rọ̀ bí akíkanjú mọ́ mi. Wọ́n àti yẹn try gan like serious.
Inú mi dùn pé o tiẹ̀ sọ́pọ̀ pàdé ẹ̀ lọ́nà. Ohun tí mo wá ń sọ fún ẹ ni pé kó gbìyànjú kó kàwé ẹ̀ tán. Tí wọn náà bá kàwé tó bá jẹ́ èèyàn, wàá lè dúró níwájú àwọn èèyàn bí àwọn ọ̀pọ̀ èèyàn bó ṣe ń ṣe yìí. Wàá lè sọ̀rọ̀, wàá lè bòdì pé ọmọ Nàìjíríà rere ni ẹ́. Ṣó ti yé ẹ? Gbìyànjú kó kàwé ọkọ mi o, wàá jẹ́ èèyàn láyé ẹ o.
Bẹ́ẹ̀ni. Mo mọ́mì, ipa wo lẹ̀yin ti kó nínú ìtẹ̀síwájú Nàìjíríà?
Ipa tí mo ti kó.
Bẹ́ẹ̀ni.
Ṣé politician lèmi ni?
Kò dìgbà tẹ́ bá jẹ́ politician kẹ́ tó dá sí ìtẹ̀síwájú Nàìjíríà. Àǹtí táwọn sọ̀rọ̀ nípa ẹ̀ gan wọn ṣe politician.
Ó tọrọ ló sọ. Gbogbo àìṣedéédéé àwọn tí a yàn síbẹ̀, ó ní ò jẹ́ kó wù mí náà láti ṣe. Kò wú mi lórí. Ṣùgbọ́n fún gbólóhùn kan ṣo tó sọ yìí, màá support ọmọbìnrin yìí. Màá gbìyànjú láti máa tẹ̀lé, láti fẹ́ lọ síwájú Nàìjíríà, láti ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Àmì mà, ẹ lè máa mímú náà dání o.
Of course, kò yọ ọmọdé lẹ̀.
Okay.
Ọlọ́run á sọ̀wọ́ náà dèèyàn.
Àmì mà, mọ́mì, ebi ń pa mí.
Oníkẹ̀dé, àkókò ti tó láti dẹ́kun gbogbo ìwà yìí. If you are not thinking of anybody, think about our parents, think about me, think about your health and safety. Ó dàbí pé nǹkan tí mò ń rí kọ́ lórí o. Àwọn people yìí wọ́n burú, they are dangerous.
There you go again, sister mi. Why selling fear and silence? Àwa gangan là ń ṣera wa. Tá bá dìbò tán, a máa lọ jókòó, a máa sinmi. Àwọn politicians yìí dẹ̀ rí wọn ṣe ń filẹ̀ bẹ́ẹ̀. If we don't compel these politicians to do what they are supposed to do, they will not do it at the right time. Àwa dẹ̀ la máa máa jìyà ẹ̀. Ẹ wá ní kí n dákẹ́. Mi ò lè dákẹ́. Kò possible. You are my eyes here. And you have to just agree with me. And besides, sister mi. Sister mi, you know I've always run a peaceful campaign. And you have to stand by me nínú eléyìí tí mò ń ṣe. It's not an option. It's a must. Ẹ jọ̀ọ́.
Oníkẹ̀dé, kò ń ṣe pé ohun èmi náà kì í ṣe lọ́nà. Èmi náà dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe, nǹkan tó dáa ni. Àmọ́ ọ̀rọ̀ Olúwa yóò gbà bẹ́ẹ̀. But mo understand ẹ̀. Tó bá jẹ́ pé nǹkan tó máa múnú ẹ̀ dùn ni, I cross my heart, I will always stand by you. Ọlọ́run á dẹ̀ fún ẹ̀ṣẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan, sister mi. Thank you.
You're most welcome.
Thank you. Ẹ ṣé.
Barrister, this is the young man calling you a lifesaver.
Yes.
She's not a medical doctor. She's a lawyer. A lawyer. If you came here to play a fast one on us, you better leave now before we charge you to court. I know you must be one of those fraudsters. You better leave here now.
Titus, calm down.
My son.
Ah! Who is your son? If you mention my son again, we will charge you to court for assault.
Take it easy.
Okay.
Young man, how can I help you, please?
I'm sorry. I'm sorry. I'm the young man whom you performed CPR on a few weeks ago.
Oh, wow, wow.
You know, you called the ambulance.
Where are you?
I'm here.
Where are you?
I'm right here.
How are you feeling now?
I'm feeling great.
Thank God, thank God. I'm so happy to hear from you.
And I want to say a big thank you.
Wow.
You know, thank you so, so, so much.
Thank you.
And I must confess that you're very beautiful.
Thank you, thank you.
Thank you so much for everything. I mean, if you didn't come at the nick of time, I probably would have been a dead man by now.
But we thank God that didn't happen.
Thank you so much. I'm grateful.
Are you done? Are you done?
Yeah, that's all.
You may leave now. Barrister, let's go.
Mr. Taofeek, ṣé ẹ dá signature tó wà lára mi? Ṣé tí yín ni àbí tí yín kọ́? Ẹ sọ sókè kí ilé ẹjọ́ ẹ̀kan kọ́, ṣé tí yín ni àbí tí yín kọ́? And so, my Lord, I tender this as an exhibit in defense of my client.
Oníkẹ́dẹ́ ló ń sọ̀rọ̀ o, ó lóun yóò ṣòdodo. Oníkẹ́dẹ́ ò fẹ́ gbọ́, ó lóun yóò ṣòtítọ́. Oníkẹ́dẹ́ ń bínú o, ó lẹ́ni à ń wo kí wòran. Àgbà ò sì lè wà lọ́jà. Kórè ọmọ.
Olórí ẹbí, ẹ ǹlẹ́ sà.
Àwa rèé o.
Ìpẹ̀lẹ́ dáàdì. Ẹ kúkú máa lé rí wa.
Àbí o.
Ọmọ yín ni. Ṣe pé látijọ́ yìí ẹ máa ń béèrè lọ́wọ́ mi. Ṣọmọ yóò ti tó gbéyàwó ni? Ṣé kò tí tó múyàwó wá ni? Ṣé kò tí tó ṣe? So ńgbà tí ọmọbìnrin tó dẹ̀ wà pẹ̀lú ẹ̀ yìí tí yẹn máa ń wá wá. Mo ṣáà rí pé wọléwọ̀de wọn wọléwọ̀de wọn ó ń steady. Nígbà tó wá yá, ọmọ mi wá pè mí pé òun lọ sílé àwọn ìyàwó òun pé wọ́n ní káwọn mú date. N bá ní à ọ̀rọ̀ oní déètì dé yẹn, ìyàwó ni mí o, mi ò lẹ́nu lórí ọmọ mi láti sọ pé mi ni mo fẹ́ dáyàdé mú déètì. Ó láwọn ẹ̀gbọ́n bàbá kò ká lọ ńbẹ̀. Tí bàbá ẹ̀ bá wà láyé ni bàbá ẹ̀ lè wá sọ fún yín fúnra ẹ̀, but nígbà tó ti jẹ́ mi, kẹ́ kúkú mú déètì kẹ́ sọ̀gbà tá a fẹ́ lọ sílé àwọn àna wa. Wọ́n ní mo ṣe mú wọn wá sà.
Ẹ ó dà, Yorùbá ní bọ́mọdé bá tó lọ́kọ lọ́kọ ni, ọmọdé bá tó ládàá ládàá ni. Ẹ wá ti kàwé rẹ̀ tó sì ti níṣẹ́ gidi lọ, kó níyàwó ló kù. Sọ pé à ń retí rẹ̀ àtìyàwó rẹ̀ o, àsìkò bá ti fẹ́ wá bí kó sáàjì àgbọ́. Ó dàbí mo níbi lọ́jọ́ náà, wọ́n prosper rẹ̀. Ẹ ẹ̀dà.
Ìyàwó ọmọ yín rèé. Òun ló wà lẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni sà, ìyàwó ẹ̀ ni.
Àníyàwó tí mo fẹ́ fẹ́. Ẹ ok, ọ sọ́yà, mo bọ́ a ó sọ lọ débi gbéyàwó pẹ̀lẹ́ aya wa.
Òun ló jókòó pẹ̀lú ẹ̀.
Ẹ dáadáa ló wà. Ẹ ǹlẹ́ o, kí ló kọ rẹ?
Oníkẹ̀dé ni sà.
Oníkẹ́dé.
Bẹ́ẹ̀ni sà.
Ọmọ ìlú wo ni ọ́?
Ọmọ Ọ̀ṣun State ni mí sà.
Ìpínlẹ̀ Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn gidi ló wà nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn èèyàn dáadáa ni ọ́. Èèyàn dáadáa ni ọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Ìlú wo gangan ni ọ́ nípínlẹ̀ Ọ̀ṣun?
Ìkirè.
Ìkirè. Ìkirè dáadáa. Ìkirè. Ìlú dòdò nù. Ìlú dòdò àbí? Dòdò.
Bẹ́ẹ̀ni sà.
Ibẹ̀ náà da Ìkirè ìlú dòdò. Pẹ̀lẹ́.
Ọlọ́ àlùbáríkà ọlọ́wà pẹ̀lú wa.
Àmín sà. Àmín o.
Ilé ńlá ló wọ́ o, ilé ńlá gidi nílé wa o. Ilé ńlá ló wà o. Nǹkan ò ní sí ọ lágbára Ọlọ́run.
A tiẹ̀ ní.
Dákun, má bínú, ẹ ń bọ̀ ní ọjọ́ bí ẹlẹ́ àwọn tó gbàtọ́ ìpọ́dọ̀ rẹ ni wọ́n ti ń bọ̀.
A ní one or two.
Ẹ ti jẹun.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti jẹun. Ẹ ti rẹ ẹ̀dá ẹ káre.
A ti jẹun. A ní one or two places láti dé, so mo fẹ́ mú wọn lọ.
Ẹ ẹ̀dá ẹ ǹlẹ́ náà. Ẹ rọra o. Bó ló ń lọ? Àwọn sì kú lẹ́yìn ṣùgbọ́n ò lè lọ bá òun. Ẹ̀rẹ́ o, níbi àwọn ìyá gidi, àwọn ayílálùbáríkà tí wọ́n ti mú ẹyẹ funfun dúdú lọ mú. Bó ṣe há gbà, bó ṣe jẹ́ ni ǹbá kàn ọ́ la, ǹbá kàn ọ́ la.
Dáàdì, kí ni mo ṣe?
Bó lè yẹn ṣe wíwú eléyìí, irú eléyìí, bó bá ṣe pọ́ ọmọ orogún rẹ ló ṣe irú eléyìí fún. Wọ́n ní ilé olórogún yìí má bọ̀rọ̀. Só tí màá tó ṣe báyìí.
Kò yé mi sá.
Kò ní yí o, àtẹnujẹ ní ojú yí o, ó lè ní ojú yí o. Gbogbo ẹni Ọlọ́run bá ti fẹ̀kẹ́ rẹ̀ sí páàrí nǹkan dúndùn, nǹkan yíyé. Ó wá wọ sáàbò lọ, ọ̀rẹ́ mú bábíyá àlà àṣírí ààbò, bábíyá àlà àbàṣírí, bábíyá àlà.
Bàbá ọkọ mi, ẹ ní sùúrù o. Kì í ṣe bàbí ńlá o. Ọmọ tẹ́ ń rí yẹn, ọmọ níbi níran ni, ó dẹ̀ kàwé. Ó kàwé, ó dájú, kì í ṣe oníbàárà o. Kì í ṣe bára, lọ́ọ̀yà lọmọ tẹ́ ń wò yẹn.
Àtẹnujẹ ló kó bá ọ. Sẹ́rí tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí gba bọ́ǹfìtà, tẹ́ ń gbẹran, tẹ́ ń gbaṣọ, tẹ́ ń bí ẹ bá ń ṣe stone rẹ̀ lẹ́lẹ́gbẹ̀ẹ́, ẹ bá ń ṣe lálábàlà mẹ́rin, ìkíní kan ni mo máa lò.
Bàbá ọkọ mi. Ó yẹ kẹ́yìn náà mọ̀ pé mo tó tán. Ọmọ yín fúnra rẹ̀ ló sọ fún mi pé nǹkan tí ó ń ẹlẹ́dàá tòun ni. Mi ò dẹ̀ lè hùwà yá òṣì. Ntọ́mọ bá lóun fẹ́ máa tẹ̀lé lẹ́yìn ni.
Gbogbo gbèsè ayé rẹ̀ irọ́ ní bẹ́ẹ̀. Ìwọ ṣe sọ pé ntí ọmọ fẹnu ara rẹ̀ sóre, ọwá ni tó sọ pé wẹlẹ́dàá níbo ni mọ̀tẹ́lẹ́dàá rẹ̀ wà tí ń ti máa bẹ̀rẹ̀. Take two ló ṣe fún mi bí ìgbà táwọn oní tíátà bá yà sinimá tí a máa pè take two. Sọ pé bó ṣe bẹ̀rẹ̀ náà rè nígbà tí Níkẹ́ tó lọ mú ọkùnrin kan báyìí. Tí ń bẹ́ẹ̀ níbi ẹni tí ń gbúyẹ́ báyìí níṣẹ́ ní ìrìlẹ̀ lábala ẹsẹ̀ ní yí báyìí ní yí báyìí. Mo wá bí ọ léèrè pé ọkùnrin tẹ́ ń dànù tí ò rẹ́ ní kóra rẹ̀ bó ló ṣe jẹ́. Wọ́n á sọ pé àṣetá àbọ̀n ló mú mi ó lọ sójà ní òní rárá, sọlọ́pàá ní òní rárá, torí àtijẹ́ nígbà náà yìí náà ni.
Bàbá ọkọ mi.
Dákun, jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n sọ̀rọ̀ báyìí pé wọ́n ló ní ilé ayé rẹ̀, mọ́tò lọ̀rọ̀ ilé ayé. Bẹ́ẹ̀ ń bá fẹ́mi rí ogún yóò wá wá fẹ́mi rí ogún, bí ẹ̀ bá sì fẹ́ Kẹ́mi ń kúrú yóò wá wá bẹ́mi rí ó ṣe kúrú. Àmọ́ tó yẹ pé bó ṣe ṣeré kò sí ìdílé wa kan tí ó tẹ̀lé ọ.
Bàbá, kí ló dé tẹ̀ máa sọ pé kò sí ìdílé yín tó fẹ́ tẹ̀lé mi?
Á tẹ̀lé ọ pẹ̀lú dérẹ́njìmá mẹ̀káfọ́ bá ṣaṣá tí ò ṣẹlẹ̀ níran wa rí, bó ní ṣe sọ fún mọ̀lẹ́bí tó kù.
Ọmọ yín ló lẹ́lẹ́dàá òun fẹ́, ohun tó dẹ̀ fẹ́ ni má bá fẹ́. Torí tí mi bá jẹ́ kó fẹ́, wọ́n máa sọ pé ìyá òṣì ló ní.
Ẹlẹ́dàá tí a kọ̀. Ẹ ọ̀fà ọ̀dẹ wa dà, ìyá rẹ ni ọ, ilé yín lẹ́tì wá jọ lọ sí gbogbo ìyàwó mọ̀lẹ́bí wa kankan ò ní tẹ̀lé, mú ìyá rẹ lẹ́yìn, mú bàbá rẹ lẹ́yìn àti mọ̀lẹ́bí lẹ́yìn. Ẹni bá wá lọ́pàá nínú yín náà kó lò, ẹni tí ó sì ní kó lo gíláṣìsì kẹ́ẹ̀dá nǹkan bójú kẹ́ẹ̀ lọ.
Ẹ jẹ́ ń lọ bá àwọn ọmọ ẹ ṣe sà.
Oníjẹkújẹ tìlìtìlì àyà bí ẹyẹ òtílì ó lè gbogbo obìnrin jẹ́ kí ló dé táyé ẹ̀ wá rí báyìí. Tí a bá wàhálà tí a bá gbé kéèsì bọ̀dá mi dìde, ìwọ lọ pa yẹ́ wọ́n lọ máa pa ibi àtẹnujẹ orí burúkú.
Ẹ káàsán.
Ẹ má bínú torí Ọlọ́run sá. Ẹ má bínú. Àti Badagry ni mo ti wá sá.
Okay.
Mo wáṣẹ́ wá sí Ìkẹjà ìbàyẹn sá. So tí mo ṣe wá ń bọ̀ sá, mo kàn wá gbogbo wà pò mí ní títì sá. Ẹbí kan tiẹ̀ yọ mí ni kò yé mi. Wọ́n yọ mí ni, wọ́n yọ mí ni, ó dá mi lójú pé wọ́n yọ mí ni sá.
Ah, Badagry.
So
Àwọn náà jìnnà sí Èkó díẹ̀.
Èkó náà ni mo gbé, Lagos State náà ni sá.
Èkó tó jìnnà sí Èkó ni.
Ẹ sá, so mo fẹ́ transport ra mi padà sí ilé ní Badagry ni sá. So mi ì ní òkò kan lọ́wọ́ báyìí sá. Ẹ kò bá jẹ́ ₦1,000 sá, ẹ kí n máa kó máa wọ.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó máa ń ṣẹlẹ̀.
Ẹ sá, ẹ má wò mí bẹ́ẹ̀ yẹn o, mo ń ṣe oníbàárà sá.
No, ojú ló ń rojú ṣàánú.
Ẹ sá, ẹ ṣé o. Ẹ ṣé ẹ sá, ẹ wo, ẹ jẹ́ kí n pe ọ̀rẹ́ mi yẹn, ibi torí mo ti sọ fún pé mi ò mọ̀ tí mo ṣe, mo kàn láti ṣe wọn ni, ẹ sì lè pe ọ̀rẹ́ mi.
Hurry! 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 You mad. You mad. You don't die. You don't die. Confirm am. Confirm am. Confirm am there. Confirm there. Confirm am. Try to fire you.
Don't die, sir.
We need to move out. We need to move the body. We need to move the body. Stop the vehicle. We need to move the body. Come here. You don't die. Your father. I will catch you too now. Hey!
Ẹ̀yin wo ni?
Hi. Good afternoon.
How are you, sir? Actually, it's a robbery chase. You understand?
Mo rí
So armed robber, deadly armed robber. So we're chasing them, we gun him down.
i ìyá.
Although àwọn tó kù ẹ̀ sá lọ, but as it is now, we need to move the corpse to our office.
Ok,
So we need your help in conveying the body. So I might need the motor yín láti ilẹ̀ assist wa.
ẹ̀mi ò mọ ọ́fíìsì yín.
Ọ̀nà òbúlẹ̀ lọ́nà.
Nǹkan mi ì mọ ọ́fíìsì yín sòkò tí mo fẹ́ débẹ̀.
You know what, that is not a problem. Màá júwe fún yín, tá bá yín lọ, a máa direct yín, ṣe problem. A kàn ní kẹ́ assist wa láti gbé dé kíní ni. All right, let's go, move the body.
Ẹ mọ̀ kó ṣẹlẹ̀ sà, ẹ òbí kí n má parọ́, kí n má jalè.
Yeah. Okay.
Nítorí ẹni tó bá parọ́ má jalè.
All right.
Èmi nǹkan bí ìbọn, ọ̀n pààyàn, armed robber, ọlọ́pàá,
No, you are safe. You are safe, no problem. Okay, any phobia fún ẹ̀jẹ̀ àbí?
mi ò like ẹ̀.
You know what? You, gba kí mọ́tò yẹn kó drive.
Ẹ ní sùúrù, ẹ ò ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Báwo lọ́yẹ̀ wọ́n ṣe?
Nǹkan tí mò ń sọ kọ́ yẹn, nǹkan tí mò ń sọ ni pé èmi ní lè ṣe.
Kò possible kò má lè ṣe. Listen, iṣẹ́ ìjọba ni wọ́n náà fẹ́ ṣe. You are helping the government. Àbẹ̀ni pé wọ́n èdè àbí wọ́n bet robbery ni. Robbery suspect la mú balẹ̀. And we need to convey the body to you've not done anything wrong. Just comply with us and let us go to our office ni.
Mọ́tò tí yín kọ́.
Àwọn yòókù ẹ̀ ti bọ́ ti yìnbọn sí táyà wa. So àdẹ̀fẹ́ kan mọ̀ bá mọ́ bẹ́ẹ̀. So we need to move like now, now, immediately. So fún wọn kí mọ́tò yẹn.
Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù. Ẹ wo bí ẹni tí ìjọba bá rọ mọ́tò fún, òun lè máa fún mọ́tò bá ṣiṣẹ́ ìjọba. Èmi right mi lélẹ̀, ohun mi kì í ṣe.
Okay, bá mú kí yẹn, give me that key.
Kò pọ́ sí, ẹ
Mo ní kó fún mi ní kí mọ́tò yẹn.
kò possible, kò ẹ ẹ ẹ ẹ kẹfílẹ̀ kó wà níbí mọ́tò wà báyìí.
Ẹ́ o kọ́ kí mọ́tò! O kọ́ kí mọ́tò! Are you mad? Are you mad? Ma pọ̀ ẹsẹ̀.
Kí ni mo ṣe? Ẹ ẹyẹ ìyẹn báyẹn kọ́.
Down, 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 down.
Kí ni mo ṣe? Kí ni mo yẹ?
You are mad.
Ẹ ìyẹn báyẹn èmi.
You are mad. Ó yẹ jọ́dún ẹ̀ ló sábọ̀. Ìwọ lọ̀gá àwọn ẹjọ́ ṣiṣẹ́ papọ̀ ní àbí? Ọ̀dún ẹ̀ ló sábọ̀. O ti wọ́n fẹ́ start mọ́tò wà wà strategically. Ibo làwọn yòókù yìí wà? Ibo ló ságbà? Get me a vehicle.
Ayé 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 anamọ
You are in trouble. You are in trouble. Òun sọ̀rọ̀ right. Àwọn yòókù bolo ní kọ́ lọ sápamọ́ sí. Tètè bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ sìnkú tó dé ọ́fíìsì wa.
èmi.
Àwọn tó sá lọ bọ̀ lọ́gbà. Mo lọ sí ìpàdé.
Èmi.
Ṣé ìwà tó wù yìí, ò fẹ́ kọ́ka àmọ́ bí kò lè pa á síbí àbí? Bẹ́ẹ̀ máa ṣe nìyẹn. Ìwọ kọ́ kí mọ́tò.
Èmi tí mi mọ̀ ń pa ẹ̀.
Ó mọ́ pa kí ni? Ibo làwọn méjì tó kù wà? Ibo lọ ságbà? Mo lọ sí ìpàdé. Ṣé o orúkọ tó jẹ màá sọ ẹ́? Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ máa sin ẹ̀ díẹ̀ wọ̀n. Máa wò bóyá tiẹ̀ lọ́fẹ́ gbọ́ àbí tèmi lọ́fẹ́ gbọ́ lọ́fíìsì wa.
Kò dá báyìí.
Ìwọ fẹ́ kọ́ ká àmọ́ bí àbí? O fẹ́ cramp àmọ́ ibà. You know we can move.
Ó dẹ̀ má bínú.
Already, if you make one, you don't know what I'm.
Ẹ jẹ́ ká lọ jẹ́ ẹ ká so kọ́kọ́rọ́ yẹn. Ẹ jọ̀ọ́.
Hello, sir. Ẹ káàsán, sir. Uncle Chizoba ló ń sọ̀rọ̀, sir. Yes, sir. Ẹ wo, èèyàn kan ló pè mí sí i o. Wọ́n ní pé àwọn ọlọ́pàá arrest Díẹ̀kọ́lá. Wípé wọ́n ti ń gbé lọ sí court right away. Yes, sir. Wọ́n ní pé bóyá ká pe lọ́ọ̀yà. Ẹ jọ̀ọ́, ṣé ní lọ́ọ̀yà ta lè pè or something? I don't even, I'm confused. Mi mọ nǹkan tó ṣe, mi ò mọ̀. But ẹni tó pè mí, ó ń sọ bí ẹni pé it's a very serious case. Níbo lẹ́yìn wà báyìí, sir? Ṣé kí n máa, okay, alright, mo ti ń bọ̀, sir. Yes, sir. Okay.
Ní aláìṣẹ̀ ni bọ̀bọ̀ yìí.
Ẹ aláìṣẹ̀ gidi gan ni.
Hey.
Bọ̀bọ́ yóò mọwọ́ kò mẹsẹ̀. Ẹ èmi gan ni mo ṣe tó fi bá fiancé sọ̀rọ̀. Ká ní kò ṣọ̀rọ̀ tó ṣojú mi sí ni, mo bá máa ní nǹkan tí mo lè sọ sí. Bó ilé ìṣojú mi, mo follow case yẹn dé police station báyìí ni. Ìgbà tó dọ̀rọ̀ kóòtù lèmi wò pé kò sí nǹkan tí mo lè ṣe sí ni mo jáwọ́.
Ọ̀gá ọ̀. Níbo gangan là ń lọ nínú ìlú Ìgànná? Ṣé bá ṣe máa bá ọ̀rọ̀ ìlú yìí lọ nílé yìí? Kí ló dé tí àwa heartless tí a nífẹ̀ẹ́ ara wa dénú dénú bó tilẹ̀ ń kó mọ̀? Ṣé na like this we go dey go?
Kí wàá la fẹ́ ṣe sí báyìí? Àbíbáyé máa wò ní tólódodo máa fi kú sípò ìkà.
Ah, wo, mi ò mọ̀ nǹkan tá a lè ṣe sí o. Ẹ kí ni mo fi pa lè ṣe sí?
I don't know.
Ẹ wò èmi, mo ní sọ̀rọ̀ jẹ́ tán kan tí ẹ bá ní mind o.
Ẹ suggest na.
Ṣé mo mọ̀ wípé òwe àwọn
Má pòwe, má wulẹ̀ pò, má pòwe.
Kí ló dé? Ó lè yẹ kó sọ nǹkan tó fẹ́ sọ náà. Ṣó mọ̀ pé ọ̀pọ̀lọ́ máa wà nù nǹkan tí ọ̀rẹ́ mi máa ń sọ náà?
Kó pòwe, èèyàn tó yẹ pé ó ń sọ̀rọ̀ gan ọ̀rọ̀ tí ì dá lẹ́nu ẹ̀. Ṣé báyìí la fẹ́ sùn ní nígbà tó bá bẹ̀rẹ̀ sí ń pòwe?
Dájú, ọ̀rẹ́ mi sọ̀rọ̀ jàre.
Wo máa gbọ́ nǹkan tí mo fẹ́ sọ jàre wọlé tinú.
So èmi ò lọ́pọlọ.
Wo jàre, me in particular, ọ̀rọ̀ ẹ ó angry mi, Ọlọ́run, ó angry mi látinú.
Ah, ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́. Kí lẹ fipá lè ṣe sọ̀rọ̀ yìí báyìí sí? Because ọ̀rọ̀ ilé mi ṣé wọ́n yẹn máa kọ ó kò máa lọ jìyà yìí gbé báyìí ni.
No, this thing is very terrible, I swear.
Eh?
Terrible.
Because kò yé mi o, aláìṣẹ̀ kókò jìyà bẹ́ẹ̀, ẹni tí ò mọ̀ ọwọ́ tí ò mọ ẹsẹ̀.
Ọlọ́run má jẹ́ kó lódodo kú sípò kà.
Bọ́lá tí pàdé ṣé ìwà tó wù í o fẹ́ kọ́ka àmọ́ kó lè pa á síbi àbí? Bẹ́ẹ̀ máa ṣe nìyẹn, wọ́n kọ́ sí mọ́tò. Ó mọ́ pa kí ni? Níbo làwọn méjì tó kù wà?
Nínú ìlú yìí náà lélẹ́yìí ti ṣẹlẹ̀ báyìí.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú wa. Ìtú náà láyé ní ká wá bá yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bọ́dẹ̀ bá lè ṣe fún wa, ẹ ṣe fún wa, ẹ ṣàánú wa.
Ẹ need láti bẹ̀ mí. Iṣẹ́ tèmi ṣe nìyẹn. Tí mi bá kọ̀ tí mi ò ṣe, tójú mi bá kúrò ńbẹ̀, ọkàn mi ò lè kúrò ńbẹ̀ láéláé.
Ẹ wo, madam, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín. Gbogbo iye nǹkan tí ẹ bá mọ̀ pé ẹ lè ṣe, gbogbo ibi tí agbára yín bá dé lórí ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó lóòótọ́ kú sípò ìkà, ẹ bá mi ṣàánú ọkọ mi.
Injustice ńlá leléyìí. A máa take it up láti wí.
Ìrànlọ́wọ́ wo lẹ rò pé a lè ṣe fún yín lórí situation tó wà nílẹ̀? A lè fẹ́ kẹ́ ẹ jáyà rárá.
For now, kò tí ì sí nǹkan tẹ́ lè ṣe. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ lọ prepare yín sílẹ̀. Anytime tó bá ti call fún court hearing, ẹ jọ̀ọ́, ẹ make ara yín available.
Kò sí wàhálà, ìyẹn owó ló kéré jù, a ṣe pọ̀ jù báyìí lọ. Ẹgbẹ́ máa wá sílé tilé ni o, madam. Táwọn máa ń ṣe ọgbẹ́ nìyẹn. Madam, ẹ ṣe gan, àwa fẹ́ máa lọ nìyẹn. Àwọn máa retí ìpè yín.
Kò sí problem, Ọlọ́run á fún wa ṣe.
All right, take care.
All right, now.
Yes, Titus, where are you? Okay. Okay. Ẹ̀ṣẹ̀ ilé ìtẹ́ ti ṣe báyìí. Ó ti fi ẹ̀yìn hàn pẹ̀lú fún mi ní power of attorney. So ó fún wa ní àyè láti notify Attorney General àti DPP. So kó tó di next adjournment, àwọn tó ṣiṣẹ́ ibi yìí, ọwọ́ máa tẹ̀ wọ́n. Then ẹ̀yin fúnra yín, a máa gba bail yín. So you get your freedom back. Lẹ́yìn tí mo gbọ́ evidence yẹn, ọkàn mi ò balẹ̀ rárá. So gbogbo nǹkan tí bá lágbára, òun máa ṣe, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á fún wa ṣe.
Ìgbà tẹ́ gbọ́ audio yẹn, ẹ rí àrídájú pé
You are innocent. Àná tìgbà tí mo ti gbọ́ lọ́kàn mi ò ti balẹ̀ sẹ́. It's just a case of injustice.
Lawyer, mo really appreciate yín gan.
Okay.
I so much appreciate you. Nǹkan tí mo kàn fẹ́ bẹ̀ yín ni wípé bí Chizoba ṣe ní kí n bó ṣe sọ, ó ní tóun bá ṣe gba salary òun ní oṣù yìí, òun á mú fún yín ní substantial amount kẹ́ lè máa fi bá case yẹn lọ.
Ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀. We are doing this on pro bono. Ṣé gbọ́?
Do you know the meaning of pro bono? He doesn't know the meaning of pro bono.
Mr. Titus, please tell us.
Ìtumọ̀ ẹ̀ ní pé àgbo kankan lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ni.
Ẹ gbó kankan. Ah, hey.
Anytime tó bá ti call for hearing, káwọn èèyàn ṣàtìmọ́ make ara wọn available.
Ah, Ọlọ́run, ah, ìmọ̀ tójú ẹ wà ó ṣé o. Ah, ẹ wò ó, Barrister Oníkẹ́dí, Ọlọ́run á túbọ̀ máa dúró tì yín.
Oníkẹ́dẹ́ ló ń sọ̀rọ̀ o, ó lóun yóò ṣòdodo. Oníkẹ́dẹ́ ò fẹ́ gbọ́, ó lóun yóò ṣòtítọ́. Oníkẹ́dẹ́ ń bínú o, ó lẹ́ni à ń wo kí wòran. Àgbà ò sì lè wà lọ́jà kórè ọmọ tuntun wọ́. You stand for the Stand for the nation, stand for the nation, stand for the nation. You stand for the masses. We look up to you, 'cause you have the most to say. Give us our right, that's all we ask for. Peace is what we want all around the nation. Ìlú tó náà bá tó ní joyè. Ajáwéwu òǹrọ̀ṣọ́. Let us live as one.
Tó o bá tó tí bá tó kọ́ sa lẹ́nu ẹ̀, you ah, ṣé ẹ fẹ́ rán mi lọ sẹ́wọ̀n ni? Ẹ parọ́ lé, ẹ tún parọ́ lóko, ẹ parọ́ fún èmi, ẹ tún lọ parọ́ fún tribunal. Ah, jẹ́wọ́ ọ̀bùn kan dáṣọrú ẹni mo gbọ́ tó ń sọ. Kí ok, kí nìkan tẹ́ ń tà láti ṣe? Ẹ fẹ́ bà tèmi jẹ́. Ah, 23 years in service, ẹ̀yin méjèèjì ẹ fẹ́ bà tèmi jẹ́. Ah, ẹ dẹ̀ tún ẹ tún parọ́, officers tó ń parọ́, ta lẹ fi jọ officers tó ń parọ́? Ok, káti ẹ̀ sọ pé ẹ fi mọ ní wípé bọ̀bọ̀ yẹn decline láti help yín ni, wọ́n máa ṣàmẹ́wọ̀n ni. Ẹ ti ní case already. Èmi dẹ̀ ń side yín, mo dúró tì yín gbágbágbágbá. Ẹ fẹ́ rán mi lọ sẹ́wọ̀n, ẹ fẹ́ gbaṣọ lọ́rùn mi. Kẹ́ ẹ tó rán mi lọ sẹ́wọ̀n, máa make sure pé àti bàbá àti ìyá àti gbogbo family yín wọ́n á kú sẹ́wọ̀n straight ni. Oh my God! In fact, hello, hello, ṣé o mọ̀ kọ́rọ̀ tó ṣẹlẹ̀ yìí, kò sí nǹkan tó lè ní kẹ́ ẹ má fojú balẹ̀ ẹjọ́.
Ọ̀gá, ẹ jọ̀ọ́ ẹ.
Kémi ẹ̀pẹ́, èmi kémi ẹ̀pẹ́ over my dead body. Kò síbi tẹ́ ẹ lè sùn sí. Ẹ máa fojú balẹ̀ ẹjọ́, ẹ má dẹ̀ rí dájú pé ẹ lọ sí. Èmi tún ń sọ fọ́gà lókè pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. I thought you were going to state everything exactly the way you explained to me. Ẹ tún lọ ń parọ́, officers tó ń parọ́, ẹ ń parọ́ mọ́ aráàlú. Kí ni ha kí ni? Tí n bá tún gbọ́ ha lẹ́nu ẹ, tí n bá tún gbọ́, hello. You know what? Ó yá, wá lọ tì wọ́n mọ́ sẹ́ẹ̀. Tì wọ́n mọ́ sẹ́ẹ̀. Oh, no, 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 no. Give me the key. I'm going to lock them up myself. Yes. Move. Come on, move it. Move. Move. Monica, move. Monica, move. Ah, move. Monica, move. Move. Má jẹ́ ìyá wèrè pẹ̀lú ẹ o. Mo ní kó move.
Aya alálùbáríkà, Ọlọ́run dà pọ̀ máa ní agbára Ọlọ́run.
Àmín.
Ẹsẹ̀ ìdùnnú tó mú wọlé wa yìí, ayọ̀ ni ó jẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run wàá ṣe ọmọ alálùbáríkà láàrin wa àtọkọ rẹ, agbára Ọlọ́run.
Àmín o, àmín, àmín, àmín.
Nǹkan kan bẹ tó mọ̀ nípa mi o. Bó ṣe ń wò mí, kò sí ní tí wọ́n ṣe nílùú ẹ̀rí tí mo wà gbádá. Bó bá ti sọ̀kòtò ní ìgbà mi ń bẹ, mi ò ní dé fìlà rárá, wò tí ẹ̀ mo lè má dé.
Òótọ́ dẹ̀ ni.
Bàbá Jákàndé ni mo fi yín jọ. Bàbá kékeré of Lagos.
Ah, daddy.
Àmọ́ ń jọ tí a bá ṣe ìyàwó rẹ̀ lágbára Ọlọ́run. Ayẹyẹ o, màá 1,500 ni màá ràn kalẹ̀ báyìí ni. Wọ́n wọ agbádá, bùbá àti ṣòkòtò. Màá tún wá na fìlà tó dáa sí. Ìwà ṣe nǹkan kan tí wọn náà tó nírò. Ìwà pé gbogbo àwọn tá a jọ jẹ́gbẹ́ ẹgbẹ́ mi pé ẹ wá o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá mi lọ bí ìyàwó ọmọ mi yìí o. Ẹ gbọ́dọ̀ wọ gbọ́dọ̀ o, ẹ sì tún gbọ́dọ̀ dé fìlà. Ọlọ́run jọjọ́ náà wáyé.
Àmín, àmín.
Orí gbogbo nǹkan ṣe ń rí lọ yìí, kọ́lọ́ kó ṣàánú wa ni.
Àmín.
Bọ́lọ́ ń bá mọ́jọ́ dúró, kéèyàn náà bá mọ́jọ́ dúró. Torí tí ń bẹ́ ńlẹ̀ yìí, bàbá rí ìyàwó ìṣe ọwọ́ rẹ ló wà o.
Ṣé kò le?
Ó lè, ó lè, ó kọ́ tán lé ọlọ́pàá tí òun bá ṣẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n ní ó pa ẹnìkan ni, ó parọ́ mẹ́nìkan ni, tí ẹjọ́ ń wà wájú rẹ̀ gangan, tó sì pé wọ́n lọ wà ń bẹ̀. Bàbá ọkọ rẹ ni.
Orúkọ tán kan náà tí mo sọ fún ẹ pa ẹ̀.
Yeah, it's my first cousin.
Officer.
Yeah, first cousin mi ni.
Oh my God.
Bàbá ọkọ rẹ ni.
Daddy.
Ha, wọ́n ṣe jáde nígbà tá a bí ọkọ rẹ yìí, tá a fẹ́ ṣẹjọ́ mẹ́jọ, bàbá rẹ̀ ló kọ́kọ́ fi àgbo kúùrú ló ìsẹ̀mí lọ́jọ́ náà, àgbo parọ́, àgbo kúùrú ni. Àgbo rẹ o.
Báyìí wá rè bó nínú wá sí wá fẹ́ máa dùn lẹ́gbẹ̀ẹ́ kan tí ó máa bàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan.
Oh my God.
Ó ṣé mo dúpẹ́. Tó lè fọkàn mi balẹ̀ bí rè ò sí láyé. Kí ọ̀rọ̀ ìyẹjú. A sì mọ̀ pé ìwọ lọ̀gbàgbà tó lè gbà wá, ìwọ la wá sábà. Dákun o, mọ́jọ́rọ́ ẹ̀ òyì lọ síbi tá a fẹ́ o, ọ̀rọ̀ tiẹ̀ náà ò ní dàrú àyà wa.
Daddy, mummy, ọ̀rọ̀ yìí ti le jù báyìí lọ. Ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ẹ̀ ṣe rò yìí. Ọ̀rọ̀ yìí ò sí lọ́wọ́ mi mọ́, Daddy. Ó ti wà lọ́wọ́ àwọn tó jù wá lọ.
Ìyàwó mi, sórí gẹ́gẹ́ bí alábíamọ, ọdún ò tí ì bímọ fún mi, ó máa bímọ fún mi.
Àmín, àmín.
Mo ń sọ̀rọ̀ nísinsìnyí gẹ́gẹ́ bí abiamọ, tí wọn náà dẹ̀ jẹ́ abiamọ, because gbogbo àwọn obìnrin lábiamọ. Èmi feel pé bóyá mo ṣe ríbi tó ṣẹ̀ sí, ó yẹ kí ó lo ọkàn abiamọ láti fi darí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Jọ nítorí Ọlọ́run.
Ah, mummy, ẹ má kúnlẹ̀ fún mi, ẹ jọ̀ọ́.
Jọ ìyàwó mi.
Daddy, nǹkan tí uncle ṣe, ó le ju bí ẹ ṣe ń sọ yìí lọ. Yàtọ̀ sí pé wọ́n pààyàn, wọ́n tún parọ́ mọ́ aláìṣẹ̀.
Gbogbo ẹ̀ náà ni wọ́n sọ fún wa. Gbogbo ẹ̀ ni wọ́n sọ fún wa.
Ṣe sí, kò sí nǹkan tí mo lè ṣe sí o. You know me well. Ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ ṣe ń sọ, kò tiẹ̀ sí lọ́wọ́ mi mọ́. Ó ti wà lọ́wọ́ àwọn tó jù wá lọ. Ẹni tó bá ṣẹ̀, ó di dandan kó jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Jẹ́ n lé kinní kan sí ọ, jẹ́ n lé kinní kan sí ọ, jẹ́ n lé kinní kan sí ọ. Kẹ́ni wọ́n lé ọmọ ìyá rẹ̀ bọ̀ láti tà báyìí. Yàgbé à, wọ́n lu ẹnìkan ní o, wọ́n lu bọ́lẹ̀ o, ó ti ṣubú lulẹ̀ o, kò dìde o, nǹkan kan. Ọmọ ìyá rẹ̀ wá ni wọ́n lé bọ̀ tí wọ́n lò ló lù ú. Wọn ò tún wá pé wọ́n jà lásán ni wọ́n ń pé olè, olè, olè. Ó wá wọ inú ilé yín. Nígbà tó wọnú ilé yín o, kí ló ṣe?
Daddy, máa fà síta ni.
Ó sì kí ni?
Máa fà lé wọn lọ́wọ́ ni.
Kí ẹ lù pa.
Ìyàwó mi.
Tó bá wá fà lé wọn lọ́wọ́ tán, tí wọ́n wá bá padà débi tí wọ́n ti jà, ẹni tí wọ́n jọ ń jà wọn, tí nǹkan kan ò ṣe, tí ò sì kú, àbúrò rẹ̀ tí wọ́n fà lé wọn lọ́wọ́ tí wọ́n sì lù pa, ìyá wo ni ó bí mi, bàbá wo ni ó bí mi? Wá o, èèyàn nílé torí pé ó sọ tọrọ, ó sọ tọrọ, kó sì sọ èyí tí ó kó bá ọ. Èyí tí ó kó bá wa ní òótọ́ ọ̀rọ̀ tó fẹ́ sọ yóò lé o. Ṣe rí òfin dúró lọ́tọ̀, bíbí wa nílẹ̀ Yorùbá dúró lọ́tọ̀. Ilẹ̀ Yorùbá ni wọ́n ti bá yẹn gbẹ́bọ. Ilẹ̀ Yorùbá ni ọmọ ti tẹ́rí sí ikú tó yẹ kó pàyà rẹ̀, nìyá ti tẹ́rí sí ikú tó yẹ kó pọmọ rẹ̀. Ah, dákun o, àwọn ọmọfin ìbílẹ̀ la mọ̀, bá a wò lọ́nà òfin títí títí tí ọmọ wọn gbà yọ o tó jẹ́ bàbá ọgbọ́n rẹ̀.
Daddy, níbi tọ́rọ̀ dé dúró yìí, kò sí nǹkan tí mo lè ṣe sí i. Ẹni tó bá ṣẹ̀, ó di dandan kó jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀. Àmọ́ ìmọ̀ràn tí mo lè gbà yín báyìí, òun ni kẹ́ sọ fún uncle. Complete guilty. Nǹkan tó lè reduce ẹ̀wọ̀n wọn nìyẹn. Wípé wọn ò ní ṣẹ̀wọ̀n yẹn, Daddy, a máa rule it out.
Hey!
Daddy, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Oníkẹ̀dé, jẹ́ àsọ̀rọ̀.
Mo fọ́ ìṣẹ́jú 10 kábọ̀ rí ó ti dá ló ṣe pàtàkì. Mo fún ọ ní ìṣẹ́jú 10.
Ẹ fún mi ní ìṣẹ́jú kan.
Mo fún ẹ ní ìṣẹ́jú 10 o. Mo fún ẹ ní ìṣẹ́jú 10, ohun rere ni wọ́n gbọ́ lẹ́nu pásítọ̀. Mo fún ọ ní ìṣẹ́jú 10, ẹ mọ̀ pé rárá.
Rọra ń bẹ̀ yẹn, rọra ń bẹ̀ yẹn, rọra ń bẹ̀ yẹn. Kí ló ń ṣe ẹ́ náà? Ó dẹ̀ sọ̀rọ̀ ṣákálá bẹ́ẹ̀ yẹn. Cousin mi lẹ́ńtà ń sọ yìí, ó fẹ́ kó lọ sẹ́wọ̀n ni.
Ah ah, ṣe sí. Ṣé fẹ́ kí n máa parọ́ fún wọn ni?
Kó máa parọ́ báwo? Tọ́rọ̀ bá débì kan, èèyàn á tiẹ̀ máa bend backwards láti get things done. Eh?
Ṣe sí. Ó fẹ́ kí n máa fi sentiment sí. It's against the ethics of my profession and my own integrity as well.
Look, look, like I said, ọ̀rọ̀ cousin mi là ń sọ yìí. 7 years imprisonment. He's about to be sent to jail.
Ara bá ṣe ń ba ìlú ìjẹ́ lélẹ́yìí ò ṣe sí. Ara bá ṣe ń ba ìlú ìjẹ́ rè o, kí ló dé? Wo, tẹ́ ẹ bá ti gbọ́ tèmi, èmi ti gbà tiyín. I'm tired. Jọ̀ọ́, come and take me home.
Take you home báwo? So nínú gbogbo ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn, take you home ní response tí mo deserve. Well, mo feel pé kó find way o.
Ah.
Èwo ni à? Gbà fún múrí ni gbà fún gbàdá.
Oh.
Yes.
Nǹkan kan ládìyẹ tí ń jẹ kágbàdo tó dé. It's alright. Get my king guard. I'll find my way.
King guide. Tó bá pẹ́ ń bẹ̀, ibẹ̀ ló máa sùn dárọ̀. Fine level ààrẹ o.
Ṣe sí.
Yes. O ò fẹ́ràn èmi lọ́wọ́, kémi take her home. My friend, find your way home.
Àbọ̀gbọ̀n tó sọ, ó ní kí ẹ jẹ́wọ́, ó sọ ni wípé kí ẹ̀wọ̀n rẹ̀ ó lè dínkù. Ẹ wo bó ṣe sún ẹ̀wọ̀n dìgbà bí bẹ́ẹ̀ bá ń wọ point of entry nílùú èbó tẹ́ júwe rẹ̀ báyìí pé ó ní iye ìgbà tó gbọ́dọ̀ lò, ó ní iye ìgbà tó fẹ́ jáde. Ó sọ ẹ̀wọ̀n dìgbà téèyàn sàṣàfà àti mọ́ríwá.
Ẹ wò.
Ó sọ ẹ̀wọ̀n di location àwọn oní tíátà tí wọ́n máa lọ kíá tí wọ́n máa dé kíá.
Bàbá, àyà mi já pẹ̀ ni.
Ó yọ Ọlọ́run kó tó fọ́ gílòbù rẹ̀ o. Ó yọ Ọlọ́run kó tó fọ́ gílòbù. Ìgbàgbọ́ ni tí ó fọ́ Ọlọ́run fọ́ gílòbù rẹ̀. Sẹ́mi mo ní mo fọ́ ni. Sẹ́mi mo ní mo fọ́. Tó lọ bá lọ tẹ́ ẹ́ tó bá ṣe pẹ́ ní tó rè lójú ní kọ́ tí lè bá lọ lójú gbogbo agbolé ní ó máa kọlu ẹ̀wọ̀n. Ọlọ́run kò lè níran rẹ̀ gan.
Pẹ̀lú gbogbo nǹkan tí mò ń bá ẹ sọ látàárọ̀, o ṣe bí ẹ̀ ń pò gbọ́, o wá ní kí n bẹ́ẹ̀ get king guy. Nonsense. Can you imagine? But fún. My friend, get out, kó kúrò níbí báyìí.
Ṣe sí.
Ṣoríra ẹ̀ báyìí. Ṣoríra ẹ̀ báyìí. Mo bá ẹ sọ títí títí tí olóòní gbọ́. Ẹ́ gọ́tà ló wá end ara ẹ̀ sínsìn. Ẹ́ can you imagine? Ta ló mọ̀ pé inú gọ́tà ló máa end sí?
Olùṣesí.
Kí ló ń porúkọ mi fún? Kí ló ń porúkọ mi fún?
Ṣé nǹkan tó máa sọ nìyẹn?
Ok. Tó bá pẹ́ ń bẹ̀, ibẹ̀ ló máa dàgbà sí. Nonsense.
Will you marry me?
Ṣé o ṣì ní ìyá?
Ìyá? Yes, mo ṣì ní ìyá.
You see? Ibi tí problem wà nìyẹn.
Pọ́nmínà, wà níbo ni Ìjẹ̀ṣà ni wèrè gbé ọkọ ọmọ mi lọ?
Màmí, ẹ má pè wọ́n ní Ìjẹ̀ṣà ní wèrè. Ìjẹ̀ṣà ní èrè ló ń pè wọ́n.
Àtìgbà tí ìyá ẹ ti jẹ́ ni mi ò ti gbádùn mọ́ nílé. You are not even the same guy I got married to.
Can I talk?
Don't talk here, nigga. I'm still talking.
What are you saying? Ṣé o lè gbọ́ra ìṣá? Can you listen to yourself?
Ṣé orí ẹ pé sá? Ṣé o mẹ́ni tó ń bá sọ̀rọ̀ sá?
Excuse me. Báwo ló máa sọ pé Nẹ́nẹ́ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn pa màmá? Mo máa
Ṣé crime ní sí pé mo ní káwọn ẹbí ẹ̀ kan wá gbé pẹ̀lú mi?
Kọ́ wá gbé pẹ̀lú ẹbí tí báwo? Ṣé inú ilé mi kọ́ lélẹ̀?
Inú ilé ẹ̀dá.
Is this not my house?
Inú ilé ẹ̀dá lọ́nà wo ló gbà jẹ́ inú ilé ẹ̀? If you care to know, I am still the man in this house.
Lónìí Sátidé, kẹ má jẹun, ká máa kọ́kọ́ ṣe omi, ká kọ́kọ́ ṣe omi lásìpa, ebi á máa pọ̀ mọ́ mi, ọmọ mi má jẹun. Mílíkì dánfó, kàbámọ̀ pọ̀nká ló sọmọ ra mílíkì dánfó, bùsùn yìí láfi ẹrun payè kan tó máa ṣàlábà rẹ. Èmi ni ọmọ yín mú sí, ọmọ yín mú sí èyí rẹ, ọmọ ẹ bá ti màgbàdẹ́gbọ́n bó ṣe rí rẹ nígbà ẹ̀ lágbàdúlé rí, kọjá ya sọ wánà ní àfúní ẹ̀rọ, kọjá ya já ojú yọbọ ní ẹ̀ta àfi kẹta wà òun ọ̀sìn yẹn máa rí ọ̀nìyàn pàtàkì bíi tèmi, ọ̀yá yàn dé ọ̀dẹ̀mí àbí ọmọ ṣe kí dàda bá yé jà ojú dàda rí mẹ́wàá àbúrò rẹ̀ gbójú gan tí a bá.
Ìjẹ̀ṣà ni wèrè lérí ọmọ mi nínú ilé tí ò fọmọ mi ní ìsinmi.
Ìjẹ̀ṣà ni wèrè.
Tí n bá fi yín lẹ̀ pé kẹ́ máa lọ lé, ọmọ àlè ni mí.
Ọmọdé yín ti wá gun gire kọjá ewé, ojú ẹ̀mí yín báyìí òun ni ó ṣe bọ́ra sí òhò.
Ṣé bá ṣe máa wúra wa lélẹ̀?
I think I have an idea.
Ẹ ǹlẹ́ bàbá wo.
Ẹ rọra o.
Ọ̀daràn wo lẹ wá wá?
Ọ̀gá yín mo fẹ́ rí.
Ọ̀gá wa.
Ifájìmí lorúkọ mi, awo ńlá ni mí tó ń bí ẹgbẹ́ ẹ̀ ránṣẹ́.
Ẹ̀rù ń bẹ̀ mí o.
Lójú ọ̀fọ̀ kí ló fẹ́ sọ?
Awo kì í parọ́, ọ̀pẹ̀lẹ̀ kì í ṣèké, ẹ pa irọ́.
Tó bá wá jẹ́ pé bí lẹ́fẹ̀ẹ́ fi mí sí, mo fẹ́ sáré débì kan náà.
Omi tó tutù 200, eléyìí tí ó tutù ₦100.
Wẹ́!
You are under arrest. It's a gratuitous insult to be at the mercy of a buffoon. So I am bewildered.
Kí ni èjì ògbè?
Èjì mo gbè mi ò gbẹ nìkan.
Fájìmí tẹ̀ ń wò ó, àpáta lé olóko dá sí ni, kì í ṣe èèyàn ẹ̀bọra ni.
Mo gbóná bí àpárá, mo já bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà, adigunjalè tó gbójú gbóyà òní mi.
Bá bá etí ẹ, ó máa fẹ́ tẹ̀ tó blend ẹ.
Tí o bá ṣùn ara ẹ, ó máa forí jalè agbọ́dẹ̀ máa ta.
Tí ewúrẹ́ bá dà wá léèrè nù, á pa ewúrẹ́ yẹn, á sùn jẹ.
Fẹ́ ká máa fi mú fúnlẹ̀, àmọ́ ká má fi mú kó pàǹtí o.
Iná tá a bá jáde gúnugún, ẹyẹ mi là fi sùn. Kíní kan wà nínú ọpọlọ rẹ tó jẹ́ pé pákó ló jẹ? Ebi mọ̀ ló pa ó ṣe fún jẹ.
Ọlọ́gbọ́n tá à ń dá sórí ọmọ tó bá tóbi, àrùn fìlà yẹn fún mi.
Nítorí ìtẹ̀mí lẹ́ẹ̀ṣẹ̀ sùn lẹ́ẹ̀ṣẹ̀ wo. Bọ́lá bẹ́ẹ̀ èyí ò mọ̀ jẹ́ jẹ́. Wọ́n ní ẹ̀rọ fún àwọn ẹ̀kọ́ àwọn ẹ̀kọ́ àlẹ́ nípa tó lọ́wọ́ yẹn pa.
Mr. Diekola, nǹkan tẹ̀ ń sọ kò yé mi tó.
Nǹkan tí mò ń try láti ṣàlàyé òun ni wípé gbogbo awuyewuye tó ń lọ ní ẹnujọ́ mẹ́ta yìí, mo kàn rò ó pé ó ti dàbí ìgbà tí ọba rán ni níṣẹ́. Iṣẹ́ ọba rẹ̀ kò ṣeé má jẹ́, odò ọba rẹ̀ kẹ̀dẹ̀ rèé kò ṣeé kọlù. Mo wá wò pé kí n kàn yọjú sí yín, kí n bá yín sọ àwọn ọ̀rọ̀ díẹ̀ náà ni.
Òwe lẹ ṣe ń pa yìí náà. Ẹ ṣàlàyé ọ̀rọ̀ yìí fún mi, ẹ jẹ́ kó yé mi.
Nǹkan tí mò ń try láti yànnàná ẹ̀ ni pé mi ò fẹ́ fi tèmi kó bá yín. Gbogbo bí àwọn ẹbí ọkọ yín ṣe ń dà yín láàmú lórí pé ẹni tí mò ń bá ṣẹjọ́ ó jẹ́ ẹbí ọkọ yín, àbúrò ọkọ yín, so to speak. Èmi kẹ̀dẹ̀ rèé, oore lẹ̀ ń ṣe fún mi, kò ń ṣe pé bóyá ẹ gbowó lọ́wọ́ mi. And ẹni tẹ fẹ́ ṣègbéyàwó pẹ̀lú ẹ̀ ni, tẹ dẹ̀ nífẹ̀ẹ́ pẹ̀lú ni. So mo wá wò pé kó tó di pé máa change yín as my lawyer, I should speak with you for the last time. Ẹ lè má lè fẹ́ continue pẹ̀lú ẹjọ́ yẹn. Ẹ dẹ̀ mo bẹ́ ṣe máa sọ fún mi. Wọ́n á wò pé kí n tó gbégbèsè bóyá mò ń change lawyer mi àbí nǹkan kan. Though I still appreciate you and everything you have done for me so far.
Ṣé decision yín nìyẹn báyìí?
Bẹ́ẹ̀ni. Nǹkan tí mo kọ̀ fẹ́ kẹ́ mọ̀ ni pé èmi gan alára mi kì í ṣọmọdé mọ́. And I really do appreciate you. Mo appreciate yín. Kò ṣe pé bóyá mo bá yín tan níbì kankan, oore lẹ̀ ń ṣe fún mi. Barrister, mo kàn fẹ́, I just want to ask you that ṣé bí ilé ayé ṣe léèrè? Is this how fair life is? I'll be going to jail for what I did not do. I will be Things change, don't turn around. We know you to be a very, very upright and honest person. You stand by what is right. But look at the circumstance of life. It's making you change who you are. I quite understand your own point of view and situation in this case. It's quite pathetic, but more appreciate it. So far, I appreciate you. That will be all for now. Mo ti ṣetán àti fẹ́ máa lọ. Thank you.
Mr. Adekola.
Ma?
We'll see you in court in the next adjournment. Have a lovely day.
Òtítọ́ lọ sọ́jà òkúta o. Lélẹ̀ irọ́ lọ sọ́jà aráyé kówó lé. Òtítọ́ lọ sọ́jà òkúta o. Yóyè irọ́ lọ sọ́jà aráyé kówó lé. Irọ́ ń parọ́ fúnra, èké ń ṣàjò èké o. Irọ́ ń parọ́ fúnra, èké ń ṣàjò èké o. Nílùú tó lọ́ba tó níjòyè o. Ajá mi wẹ̀ o, ó ń rọ́ṣà. Mo rárí olóńgbò látẹ̀, kí la pariwo ní sọ onígbàjámọ̀ o. Bàbá ọ̀run dákun gbà wá o. Irọ́ lọ sọ́jà òkúta o. Òtítọ́ lọ sọ́jà aráyé kówó lé. Níbo láyé yìí wà lọ o? Ẹ̀yin ṣáàlà fi ṣàwòkọ́ṣe. Ẹ bá a ṣe káyé yìí lè dára o. Tọ́ra gbà kí wà lọ́jà orí ọmọ tuntun wá. Òtítọ́ lọ sọ́jà òkúta o. Lélẹ̀ irọ́ lọ sọ́jà aráyé kówó lé. Òtítọ́ lọ sọ́jà òkúta o.
Hold on, hold on.
Ah, ah, ẹ rọra, ta nìyẹn?
Ọ̀nà ti dá látàárọ̀, mo ní ká ṣèrànlọ́wọ́ fún yín náà ní ẹ̀dẹ̀ tó síbẹ̀ ẹ̀dẹ̀ sọdá.
Àmì mọ ẹ bá sọ fún mi.
Ojú ṣàánú.
Ẹ má bínú, mi ẹ tí òye kejì bẹ́ẹ̀ dì mí lọ́wọ́ mú.
Ẹ jẹ́ kí n máa lọ́mọ yẹn.
Ẹ má bínú, uncle, uncle, ẹ má bínú. Mo expect pé ẹ̀kọ́ máa sọ fún mi pé ọ̀nà ti dá pé kí n cross ni. Mi mọ̀ pé máa fẹ́ mú mi kọjá ni.
Nínú pé ọ̀nà ti dá àti kí n mú ẹ kọjá, èwo ló better nínú méjèèjì?
Ah, uncle, kò sílẹ̀ tí ò dá ń bẹ̀. Ẹ má bínú. I don't really like to be pitied.
You don't like to be pitied.
Ó máa ń jẹ́ kó dà yín pé nǹkan tó ń ṣèyàn jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ah, ẹ lákọ̀ọ́fà.
Kì í ṣe bẹ́ẹ̀.
Kò sí wàhálà.
Ṣé tí wọ́n ń bínú ni?
Mi ò bínú.
Ẹ má bínú. Ṣọ́nà ti dá báyìí.
Ọ̀nà ti dá báyìí, ṣé mo lè mú yín sọdá báyìí?
Ẹ ṣé.
Ah.
Ẹ má bínú. Ẹ má bínú, mi ò sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ẹ ṣé. Ẹ ṣé, ṣé àdúgbò yìí náà lẹ́ ń gbé? Ẹ má bínú. Ṣé area yìí náà lẹ́ ń gbé?
Area bí mo.
Ẹ rọra, ẹ jọ̀ọ́.
No, you are safe, you are safe.
Ẹ rọra. Ah, voice yín dẹ̀, ó sound cool o.
Ẹ̀hẹ́n.
And you be handsome as well.
Ah, àwọn white máa ń sọ bẹ́ẹ̀. Àwọn white máa ń sọ bẹ́ẹ̀.
Ẹ ṣé, uncle. Ẹ ṣé, God bless you.
Thank you.
Ẹ ṣé.
Oníkẹ̀dé.
Sorry, Má bínú pé mo pẹ́ dé jù.
Basit. At all, at all, at all. Àtọ̀ bó ṣe ti kọ́ mi náà ni mo ṣe ti bọ́ síta wá dúró dè.
Hey, Yeah, of course we can.
Adẹ̀ máa lọ báyìí àbí? Hold on to this one, please.
All right, dear.
Thank you.
Who the hell are you?
I don't know you.
You don't know me?
Sorry, dear.
Young man.
Give me 1 minute.
Young man. That girl is my girlfriend. Which girl? Oh, gbọ́n pa Olúṣesí rí.
Sorry, dear. Give me 1 minute. I'm coming.
Gbọ́n pa Olúṣesí.
Okay, wait. Let me go and tell her.
O lè lọ You cannot go and tell her.
Basit.
This is man to man.
Sorry, dear. Give me 1 minute.
Man to man ló fẹ́ lọ máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Kí ló dé? Where are you?
I don't know you.
Sister mi.
Oníkẹ́dẹ́.
Sister mi.
Ó sùn ní, kí ló dé?
Mo lálàá kan ni.
Àlá. Ẹ báwo ló ṣe là?
Mo rí Ṣesí àti Basit. Olúṣesí, ó gún Basit pa ni.
Ṣesí gún Basit. Oníkẹ́dẹ́.
Sister mi.
Oníkẹ́dẹ́.
Sister mi.
Kò lè rí bẹ́ẹ̀ bí àkàn tó gbé sọ́kàn ni àní àbúrò lágbára Ọlọ́run. Fọkàn balẹ̀.
Àlá lásán. Àlá lásán.
Ààrẹ máa ń gbọ̀n.
Orú mú mi o.
Fọkàn balẹ̀ díẹ̀ sùn. Àní rí lábúrò lágbára Ọlọ́run.
Ẹ ṣọ́.
Kò sí nǹkan kan.
Sister mi, ẹ ṣọ́.
Àní kò sí nǹkan kan.
Àlá lásán.
Àlá lásán ni bí ẹ sùn.
Bàbá wa, ẹ má rò ó, toródé bólúgbọ́n ó mú mọ́ra, ó dé bárẹ̀sà ó mú mọ́ra, ó dé bọ́rọ̀ gún.
Kí n mú kí ni mọ́ra odidi ọmọ, odidi ọmọ wà ló dé bolúgbọ́n ọmọ mọ́ra, ó dé bárẹ̀sà ọmọ mọ́ra. Àkànní ti lọ báyìí, Àkànní lọ wọn láì jalè, láì kò lọ bá wọn gbalẹ̀, kò ní sẹ́ burúkú kan lọ́wọ́. Kéèyàn wá mutí rẹ nù yìí ó torí pé ìjọba ti gbà wọ́n síṣẹ́, ó ti gbé bọ̀lé ẹ lọ. Bí wọ́n sì rí ẹni tó jẹ́ kírímìnà wọn ò ní dúró, àti rè tó sọ̀bọ̀lẹ̀ tó hàn nínú wọn. Àwọn ọmọ tí rè gbá bọ́ọ̀lù, ọmọ mi wá ní tájẹ̀tì rẹ̀ wá ní òde bolúgbọ́n òde bá rẹ̀ sà. Lọ́rọ̀ wúlẹ̀ yóò bá tiẹ̀ máa ń sọ̀rọ̀ tí a máa lọ wájú tí wọ́n máa lọ ẹ̀yìn náà. Síbẹ̀ ẹ̀yìn náà lẹ sọ pé kò bàjẹ́ lórí Olúgbọ́n, ẹ̀yìn náà lẹ ní ó bàjẹ́ lórí Àrẹ̀sà, kò bàjẹ́ lórí gbá, kò bàjẹ́ lórí ẹ̀wọ̀ gbọ́ wá dé bolúgbọ́n nísìn. Èmi ò ní mo mára, ìgbà ẹ̀san kọlógì ni ó tó pọ̀ nídìí àgùntàn, gbogbo ara ni ó tají, gbogbo tí bá ní ní màá bá wọn náà, màá bá jọba fa wàhálà lórí ọmọ mi. Undergraduate tó ṣe pé kìíní kan ṣoṣo ló kún 400 level student, final year student ni, tí mo ti gbẹ́ nílé pé ọmọ rẹ̀ ò mọ̀ àrídùnú ọmọ. Wọ́n mọ̀ yìí pé Àkànní ò lè kú kó lọ bẹ́ẹ̀. Kò ní kú kó lọ bẹ́ẹ̀ o. Torí gbogbo ìgbésí ayé mi ni mo gbélé lọ. Bọ̀ ẹ wọ́n wá ti jáde yunifásitì. Kéde kéde tó sì ti sọ mi pé bàbá tó ń bá ti wọn ọ̀rẹ́ òun kẹjọ o, àwọn jọ ń lọ ìlú èbó o. Bó ń bá ti dọ́hùn tí nǹkan bá ti ń sẹ́pẹ́rẹ́ fún un, wọ́n mú mi dé ìlú èbó. Àfọkàntẹ̀ mi nu bọ́bá jọ́ mú mi dé ìlú èbó láyé mi nu. Pé wọ́n ra mọ́tò fún mi o, àfọkàntẹ̀ ọmọ tí mo ní ó ra mọ́tò fún mi lélẹ̀. Wọ́n wá sọ wọ́n sọkúta lómi àmọ́ mi, wọ́n wá fọ́, wọ́n wá lé dóbólúgba ayé olú. Má tètè gbọ́rọ̀, má tètè sọ̀rọ̀ kankan má tó fi kó mi. Tètè gbọ́rọ̀ kankan lẹ́nu ẹ̀ mọ́. Gbọ́rọ̀ kankan lẹ́nu ẹ̀ mọ́. Wo ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀ jàre. Torí mi ò ní take it easy fún gọ́ọ̀mẹ̀ntì. Gbogbo ọ̀nà tá a bá gbà tá a bá lè jọ gbé gbà kájọ gbé gbà bẹ́ẹ̀. Ọba mi wá ìyàwó rẹ̀, ọba mi sọ fún mo fẹ́ rí.
Ìyàwó mi wo ni ẹ, daddy?
Ṣé ń sọ̀rọ̀ bíi tún fúru bá ìyàwó mélòó lọ mú wá dọ̀ mi?
Ṣé èyí tí mo mú wá lọ́jọ́ kìíní àná tẹ́ ẹ ní?
Ẹ̀rọ dáadáa ló ṣe. Sẹ́mi ni mo ṣe báwọn? Sẹ́mi lèmi ṣe báwọn? Ọ̀rọ̀ Àkànní ọ̀kan nù. Ikú rẹ̀ dùn mọ́ ọ. Ẹ ṣe ikú rẹ̀ dùn mọ́ ọ ni.
Daddy, ikú ẹ̀ ò dùn mọ́ mi nà.
Akíní wá ní tó ṣe yìí? Kí ló dé tó ṣe pé tí yẹn bá ti ṣe sẹ́yìn lẹ́yìn Yorùbá máa múra kankan lé lórí? Kí ló dé táì fọ̀rọ̀ rora wa wò? Kí ló dé tó ṣe pọ́rọ̀ tí èèyàn bá ti sọ tipẹ́tipẹ́ lẹ̀ máa tẹnu mọ́? Ẹ̀yin gbàgbé rere èèyàn, ìrántí ẹ̀dá lẹ̀ máa rántí. Èmi ni wọ́n sọ báyìí, mo sọ báyìí. Rántí kìnní kan adélágbólé inú kì í ṣe páálí o. Gbèsè ríre o, èmi ò bú ọmọ yìí o. Báyìí pé rádaràda tí wọ́n yá rẹ lọ sọ fún un, èmi ò bú ọmọ yẹn. Tẹ́ bá sì bi léèrè pé kó kọ stétímẹ̀ntì ọ̀rọ̀ ẹnu èèyàn lẹ̀, kò gbọ́ há lẹ́nu mi láburú lórí rẹ̀. Orílẹ̀-èdè ńlá wà níbi àdàgbàdé yìí tí ẹ ti bẹ̀rẹ̀ òṣèlú tuntun. Wọn ò gbọ́ ògbà ni wọ́n sọ pé náà wa ò ní lọ, ẹbí ń lọ sáàtórí ẹ̀rẹ́ pa wọ́n. Ọlọ́sibítù ọ̀fẹ́ ni àdébí a máa gbóògùn. Bọ́ọ̀ bá lọ síbítù tó lówó lọ ibẹ̀ lọ kú sí sáàtórí ẹ̀ lọ. Ẹ̀wọ́n tèmi fẹ́ kó o ṣe fún mi rè. Ìwádìí mi láàrin ìgboro ni ẹ jẹ́ kí n mọ̀ pé ọlọ́pọlọ ni. Lọ́ọ̀yà tó pọlọ rẹ̀ pé ni. Pé kò sí ẹjọ́ kan tó ṣe rí tó fẹ́ lì. Bí àgàgà kó wá ṣe pé wọ́n yàn yàn jẹ́ bí lọ́jà ẹni kó wá sọ fún un. Ọwọ́ à ń sọ̀rọ̀ ọ̀rọ̀ rádaràda. Rántí pé irú Àkànní ò tún lè sí mọ́ lẹ́yìn rẹ o. Ó sì gbọ́dọ̀ ká ọ láàrin torí èmi náà fi ilẹ̀ nígbà kọ̀ọ̀kan o. Bá mi wá kan o. Gbogbo ọ̀nà ní sì gbàṣẹ kẹ́sì. Gbogbo ọ̀nà bó ṣe nù lẹ́ bí ni màá ti mú màá ti mú màá ṣe. Tí wọ́n bá fi ẹ́ lẹ̀ báyìí tí ò sẹ́ni tí wọ́n fi jófin nínú lọ, wọ́n máa ṣe lọ bẹ́ẹ̀ ni. Wọ́n bá sì ra àwọn ẹ̀hànà tí wọ́n ra àwọn alágbára tó jù wá lọ. Máa bẹ́ẹ̀ lùgbó ni mi yóò sọ máa dọ̀pá ni ó máa tẹ̀ mi ó bẹ́ wù bọ́ sókòtò rẹ̀ yóò kó dànù gbó bẹ́ẹ̀ lu mi jà o. Mọ́ lọ́mọ tí ń lọ iléèwé wọn máa ṣe rádaràda lé lórí. Mo gbọ́dọ̀ má rè sí ọ̀rọ̀ yìí o.
Ah! Jẹ́ mi ti ṣàṣìṣe báyìí. Daddy, àṣé kò sẹ́ni tí ò wúlò. Àṣé Oníkẹ̀dé wúlò. Ẹ má worry, alátiṣe mi, ó máa ti ṣe ara ẹ̀.
Ìrẹ́ máa ti ṣe o dáadáa nípa ọ̀sán lọ́hùn o. Ọ̀nà tí ó gbà ronú bí wọ́n ṣe dá wa láre lórí ọ̀rọ̀ yìí tí ọlọ́pàá tó pa ọmọ mi ó sì jẹ ìyá rẹ̀ lọ́dọ̀ ìjọba ni o. Gbogbo bóun kọ bọ́rọ̀ lọ pátápátá o gbọ́dọ̀ mú débì kó sì bá a ṣe ń dá ní kó ṣe ni o. Mi ò ṣe lọ́fẹ̀ẹ́ o, màá fún lówó. Àwọn èèyàn ni wọ́n jẹ́ kí n mọ̀ pé ọpọlọ rẹ̀ pé èmi ò sì fìgbà kan bú rí o. Wàá máa ro ẹ tó ṣẹlẹ̀ yìí, àbúrò rẹ̀ ló ṣẹlẹ̀ sí o. Ẹ̀ ń dínú o, kì í ṣe pẹ́ ń lé sí o. Rún lọ bẹ́ẹ̀ o, kò jù bá lọ.
Daddy, ẹ má worry, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, ó ti yé mi débẹ̀.
Ò ṣe, ò ṣe.
Oníkẹ̀dé, see, gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, sincerely, kò yé mi. I can't imagine the level of stupidity tí mo display. I mean, my uncle was wrong.
Cousins were wrong. I was wrong. You were the only one that was right. I'm sorry. Please. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Jọ̀ọ́ dáríjì mi. Please.
Ṣórí ìkúnlẹ̀ ló wà ní. Why kneeling?
Yeah.
Dìde.
Look,
Olúṣesí, dìde. Stand up.
it doesn't matter.
Stand up and have your seat, please. You know me well. You know I'm a very peaceful person. Gbogbo nǹkan tó ti kọjá, ó ti lọ. I've forgiven you. I've forgiven you.
But tó bá forgive me, can I ask for one more thing?
And that is,
Can we just pick things up from where we left off? Please.
we should pick things from where we left it.
Yeah.
That's it.
Sorry, give me 1 minute. I need
Ó dà, message kan wọrí fóònù mi nísìnyí. Bá mi wò ná, ó lè jẹ́ alert. Bá mi wò.
Alert, oh, like owó. Alert. Ah. Alert kan ló wọlé o. It's a message o.
Bá mi kà á jọ.
From Olúṣẹ̀sí.
From
Olúṣẹ̀sí.
Olúṣesí.
Yes.
Jókòó ná. Wow. Kà á, bá mi kà á jẹ́ kí n gbọ́.
It's actually funny. Okay, I begin. I still love you. You are the only person that makes me happy. I can't live without you. Please, I want you back. And I still love you dearly.
Ó ti tán.
Yes. Ó ti tán.
Olúṣesí. Well, Olúṣesí. Bó ṣe wà yẹn, I know him well.
Mm-hmm. Really?
Ó máa wà níbì kan báyìí, around here, tó ń rí wa.
You mean around here?
Very sure.
Èmi ò rí anybody níbí o. There's nobody here.
Well, no problem. Ìwọ dáná.
I'm here. I'm here.
Let's go inside. Basit, I want you to kiss me now.
Really?
Yes. And do it with passion, please.
Wow.
Irọ́ ni o. Má jẹ́ kí n purọ́ tán ẹ̀. Wo orí bọ̀bọ́ yẹn ti yí ìfẹ́ ni. But all the same, all the same. Ìwọ náà ti sọ fún Basit, ó ní láti wà very very careful. Torí lọ́wọ́ tó wà yìí, kí bọ̀bọ́ yẹn má lọ set ẹ̀ up.
Ẹ̀yẹ̀ mi gan ń já fúnra mi.
Ta ni ẹ? Come in. Oh!
Ẹ rọra mà.
Ẹ káàbọ̀.
Thank you.
Ẹ jókòó.
Hey, Miss Onikede.
Yes.
How are you doing?
I'm all right.
Is Chizoba.
How are you? Thank you.
Iṣẹ́ ńkọ́?
Adúpẹ́, Olúwa ṣeun. Báwo ni health yín? Ṣé wàá okay?
Mo wà okay.
Ẹ ṣé gan ni màá. Ẹ kú tọ́jú wọn.
Ọlọ́run tọ́jú gbogbo wa.
God bless you. Oh well, going straight to the point, I don't know which to call it. Bí a kì í sọ pé good news or other way round ni mo mú wá. According to the test tá a ṣe, a rí wípé ó possible kí Miss Oníkẹ̀dé regain sight wọn padà.
Wow. Wow.
And then àtèmi àtàwọn colleagues mi, a rí pé one good turn deserve another. So a ti decide wípé àwa fúnra wa la máa take up everything that has to do with the surgery. Financially, don't bother yourself. But the only but tó wà ń bẹ̀ ni wípé it's a 50-50 chance. Torí a lè ṣe surgery yẹn kí ẹlòmíì bá lọ. That will not be your portion. Lágbára Ọlọ́run.
Amen.
A dẹ̀ lè ṣe tán kó nítọ̀hún regain sight ẹ̀, kó dẹ̀ máa live happily after all. But èmi wà very very optimistic because of the level of the test result. Mo mọ̀ pé it's going to be positive. So all I need you to do is just be optimistic, be very positive with us. Join wa nínú prayers and believe in God that it will be well. And then one other thing. Ẹ má panic, ṣe ti gbọ́. Ẹ ní any cause láti bẹ̀rù. Kò sí nǹkan tí ò ṣeé ṣe pẹ̀lú Ọlọ́run àtàdúrà. Then we'll probably just need your consent to sign some forms and that's it.
Okay.
Appearances. Orúkọ tèmi ni Ọmọlára Adédayọ̀, prosecuting counsel.
Orúkọ mi ni Barrister Adéwálé Oseni, SAN, the defence counsel.
Olúwa mi o, orúkọ tèmi ni Barrister Oníkẹ̀dé Àránṣíọlá, the defence counsel, my lord.
Olúwa mi, mo fẹ́ rọ ilé ẹjọ́ yìí láti sún ìgbẹ́jọ́ síwájú torí ọ̀kan lára àwọn olùjẹ́jọ́ mi a mú wá sílé ẹjọ́ yìí ní àárọ̀ yìí, ó develop acute stomach pain, a sì gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Mo fẹ́ rọ ilé ẹjọ́ kí a sún ìgbẹ́jọ́ yìí síwájú títí ara ẹ̀ yóò fi yá.
Objection, my lord.
Objection sustained. You may proceed.
Olúwa mi, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé èèyàn mẹ́ta òun la fẹ̀sùn kàn nínú ẹjọ́ yìí. Èèyàn kan ṣoṣo péré nínú ń ro. Tá a bá wá ní ká torí èèyàn kan tínú ń ro, àwa sún ìgbẹ́jọ́ yìí síwájú. Olúwa mi, ṣé kò burú jù? Àmọ́ èmi ò bá rọ ilé ẹjọ́ yìí wípé ká bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ yìí ní kíákíá báyìí.
We proceed with the case.
My lord, I hereby represent before this honorable court this affidavit and CD eléyìí tí ẹ ti gbọ́ tẹ́lẹ̀, exonerating my client, Ọ̀gbẹ́ni Díẹ̀kọ́lá Adéwùnmí, of the crimes he was accused of. My lord.
Oníkẹ́dẹ́ ló ń sọ̀rọ̀ o, ó lóun yóò ṣòdodo. Oníkẹ́dẹ́ ò fẹ́ gbọ́, ó lóun yóò ṣòtítọ́. Oníkẹ́dẹ́ ń bínú o, ó lẹ́ni à ń wo kí wòran. Àgbà ò sí lé.
Register this as Exhibit GH2.
Orí ọmọ tuntun wọ́.
Olúwa mi o, nígbà tí ilé-ẹjọ́ yìí ti rí àrídájú wípé olùjẹ́jọ́ mi, Ọ̀gbẹ́ni Díẹ̀kọ́lá Adéwùnmí, kò mọ kankan nípa ẹ̀sùn tí a fi kàn yìí, èmi ò bá rọ ilé-ẹjọ́ yìí kí wọ́n dá a sílẹ̀ kó máa lọ sí ilé ẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. My lord.
You have the most to say. Give us our right.
Nígbà tí a ti rí ẹ̀rí àrídájú tó hàn gbangba wípé Ọ̀gbẹ́ni Díẹ̀kọ́lá Adéwùnmí Kò mọ̀ nípa ẹ̀sùn tí a fi kàn án. Therefore, ilé ẹjọ́ yìí dá ìwọ Ọ̀gbẹ́ni Díẹ̀kọ́lá Adéwùnmí sílẹ̀ kí o máa lọ láyọ̀ àti àlàáfíà.
As your lordship pleases.
Congratulations! Congratulations! Congratulations!
Order!
Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò àti ẹ̀rí tó wà níwájú mi, ó ṣe mí láàánú gan fún àwọn ọlọ́pàá, ẹ̀yin tí ó jẹ́ kí ẹ máa dáàbò bo àwọn aráàlú, ẹ wá ń lo ọwọ́ agbára, ẹ ń mú òfin, ẹ ń sorí ẹ̀ kodò, ẹ ń fìyà jẹ aráàlú, ẹ wá sílé ẹjọ́, ẹ tún parọ́. Wow. The accused person, ZYZ, TY àti SY, jẹ́ ẹ̀bi ẹ̀sùn tí a fi kàn yín. Ilé ẹjọ́ yìí sọ yín sí ẹ̀wọ̀n 30 ọdún pẹ̀lú iṣẹ́ àṣekára.
Oníkẹ́dẹ́ ló ń sọ̀rọ̀ o, ó lóun yóò ṣòdodo. Oníkẹ́dẹ́ ò fẹ́ gbọ́, ó lóun yóò ṣòtítọ́. Oníkẹ́dẹ́ ń bínú o, ó lẹ́ni àwọn òkè wòran.
Good. And let's take one more now. Yeah. Onikede, there's something I want to tell you. I'm right on my knees right now.
On your knees?
Yes.
Why?
Onikede, you've been a source of joy to me since I met you. I love you. Do you know I love you?
I know.
With all of my heart.
I know.
Onikede.
Yes?
Please. Will you marry me?
Marry?
Yes.
Marry you?
Yes.
Yes, I will. Thank you. Yes! Yes! I will.
Thank you so much. Thank you so much.
Ẹ wo, Aunty Lábísí, ó ti sú mi o. Ẹ bá mi bẹ̀ Oníkẹ̀dé. We only have few weeks to our wedding, and she still insists on going for this surgery. Knowing fully well that we've been told that surgery 50-50 ni, ẹ̀mí ẹ̀ lè lọ sí. I love her the way she is. I mean, I'm having 7 organs. She's having 6. She's just perfect. The perfect woman I love. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ẹ́.
Mo understand ọkọ ìyàwó. Nǹkan tó yẹ kó sọ náà ló ń sọ yẹn. Oníkẹ̀dé, ọ̀rọ̀ lọ́kọ ẹ ti sọ yẹn o.
Basit, I understand you. I know where you're coming from. Sister mi, gbogbo wa la mọ̀ pé kí ni bí mo ṣe surgery yìí, ọjọ́ kan ọjọ́ kan máa kú. Bí mi ì dẹ̀ ṣe náà máa kú. Bọ́jọ́ olúkálukú bá pé náà máa lọ. So why not give it a trial? Even if there's going to be harm in trying, it's a maybe. 50-50, one of our ti sọ. Let's just hope for the best. Sister mi, tó bá dẹ̀ jẹ́ pé ìdàkejì náà ló ṣẹlẹ̀, date wedding tá a ti mú sílẹ̀, òun náà náà máa bury mi o. Bẹ́ẹ̀ni, wedding dress mi, òun náà dẹ̀ ni kán lò fún mi. Freedom Square ti Gani Fáwẹ́hìnmí, ibẹ̀ ni kán ti ṣe.
Owó dákẹ́dákẹ́dákẹ́ níbi tó gbẹ́nu lé yìí. Gani Fáwẹ́lì Gani ni. Oníkẹ̀dé,
Sister mi.
o ò gbọ́rọ̀ tó ń jáde látẹnu ẹ̀ ni. Jọ kí lẹ̀ṣẹ̀ mi, kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Ṣé mi ni mo ṣe ẹ ni àbọ́kọ ẹ ló ṣẹ̀? Ìwọ tó máa ń sọ pé stand me o, stand by me, stand by me. Jọ tí olódì tí ẹ bá lọ tí ò dẹ̀ ń ṣèwọ láéláé, jọ ta ló fẹ́ stand by me? Ṣó fẹ́ gbọ́? Ikú tó yẹ ká kú làwọn òbí wa ti kú fún wa yẹn. Kò dẹ̀ sí ikú kankan lójú wa mọ́. Ẹni tó lójú méjì gan, gbogbo nǹkan tó ń ṣe gan kò ní opportunity ẹ̀. Kí ló tún fẹ́ kọ́ lọ́n ṣe fún ẹ? Tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ oní 50-50 ni, ṣó fẹ́ gbọ́? Ní èmi tèmi o, mi ò ṣe mọ́, kó o dẹ̀ ṣe. Ó dẹ̀ ń sọ, Ó dẹ́ sọ bíi pé ikú.
Basit, sister mi, I've made my decision. Ẹ jọ̀ọ́.
Decision ò lè work. Ah, mo ṣe fẹ́ gbọ́. Ikú tó yẹ ká kú làwọn ìyá àti bàbá ti kú fún wa yẹn. So kò lè work. Ah ah, dẹ́ ń tẹnu mọ́, ń tẹnu mọ́. Ah.
You may now take your vow.
Onikede, from the first day I set my eyes on you, you've been nothing but source of joy to me.
Thank you.
I love you and I will always cherish you. This day I pledge my allegiance to you, that I will be your eyes where you cannot see. I will be your legs where you cannot go. Onikede, I love and cherish you till death do us apart.
Amen. And to the bride, please, you may now take your vow.
Basit,
Yes.
thank you for the kind words, for the sweet words, for the promises that you've made over time, for the promises that you've kept, and the one you're still keeping, and the one you wish to keep, to be my eyes, to be my legs, to take me anywhere I want to go. Thank you for the love you've shown me. But now that I can see, I see you clearly, Basit. I see you.
You mean you can see me?
I can see you.
What am I wearing?
Yes, you're wearing black. You're wearing black.
What is on my hand?
You're wearing black.
Yeah. Jẹ́ kí n gbẹ́ kó lè rí. What is on my hand?
Oníkẹ́dẹ́ ló ń sọ̀rọ̀ o, ó lóun yóò ṣòdodo. Oníkẹ́dẹ́ ò fẹ́.
So are you telling me pé bí mo ṣe mú owó ọkọ mi, mo ti ṣe nǹkan tí ò dáa?
Ó ní ìwà olè ló wù yẹn náà. Gẹ̀dẹ̀gbẹ́ òbí náà ẹbí adẹ̀gbọ́mọpọ̀.
Yes.
Tọ́rọ̀ bá rú ni lójú nípele tá a dé yìí, àgbéfàjẹlẹ̀ àbífálẹ́rè.
We lost him.
No, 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 you lost who?
Adéoyè, wọ́n kidnap Adéoyè ní mà.
Bẹ́ẹ̀ sọ́run.
Mo rán ẹ sí àwọn mẹ̀wá ẹ pé ìwọ tó rán wa ò mọṣẹ́ jẹ́.
Kàtìkàtì wo ni kábíyèsí ń sọ lẹ́nu yẹn náà?
Èmi lọ́ba, àṣẹ tí má dẹ̀ pa òun ló máa mú lọ.
Olórí ò lè pa kábíyèsí láéláé.
Etí sílẹ̀ ó sàn ju ọ̀rá.
That's the word.
Ògúndé.
Kò sí òkú kankan níbì kankan.
Yóò ṣòtítọ́.
Ń bínú ó lẹ́ni à ń wo kí wòran. Àgbà ò sí lé wa lọ́jà.